Ń bọ̀. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀. Hey, hello.
Kọ́lé olótùú.
Kẹ́ ẹ pẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
A ṣe é ṣe lágbára Ọlọ́run, àrọ̀ ìlọ́nu o.
Àṣẹ Olódùmarè, àṣẹ Olódùmarè.
A ṣẹ́gun ọ̀tá ààrẹ yìí odi o.
Ta ni mò ń bá sọ̀rọ̀ yìí?
Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá lẹ̀ ń bá sọ̀rọ̀, Ibà Gani Adams ló sọ̀rọ̀.
Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò kẹẹ̀ẹ́dógún lẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣé.
Àwọn èèyàn fẹ́ gbóhùn yín. Kọjú kéré sí mi kí n bí Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò ń béèrè. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn èèyàn lẹ̀ tutù pọ̀ lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ ṣe níbo lẹ wà nígbà Sunday tí ó tó gbégbèsè tó ní agbára tẹ́nìkan ọ̀fẹ́ ẹ̀ gbérí? Níbo lẹ̀yin wà sà? Ẹ̀yin ló lórí ogun generalissimo níyìn nílẹ̀ Yorùbá. Wọ́n ní bóun lẹ ṣe akáwọ́ gbéra tẹ́ ẹ̀ ṣe nǹkan kan tó fi di wípé Sunday Ìgbòho ló gbégbèsè.
Àwọn tó bá ní mo tutù púpọ̀ jù, bóyá wọn ò mọ̀ tán ibi tí mo ti ń bọ̀ ni. Wọn ò dẹ̀ mọ̀ tán nǹkan tí mo ti ṣe nílẹ̀ Yorùbá láti bíi 28 years.
28 years.
Fẹ́ kọ́ mọ̀ wípé ọ̀rọ̀ Òkè Ògùn ní ọdún tó kọjá, mo sì dá sí. Èmi ní àwọn ìlú Kìṣí pè lórí àwọn criminal Fúlàní herdsmen tó ń
Ẹ dúró náà o, àwọn Kìsí ló pè yín?
Bẹ́ẹ̀, àwọn Kìṣí, àwọn èèyàn Kìṣí.
Àwọn ẹ̀yin ní ẹ kọ́kọ́ pè.
October. Wọ́n pè mí lórí àwọn criminal Fúlàní herdsmen tó ń dààmú wọn ní forest reserve Ọ̀yọ́ National Park tó wà ní Kìṣí.
Ìgbésẹ̀ wo lẹ wá gbé ńgbà náà?
Wọ́n ṣe ń kó wọn, tó ń gbowó táwọn olóyìnbó ń pè ní kidnapping. Èmi ni mo order àwọn OPC àti àwọn ọlọ́dẹ pẹ̀lú vigilante pé kí wọ́n lọ flush wọn jáde ńbẹ̀. Lóòótọ́, nígbà tá a ṣiṣẹ́ yẹn tán níjọ́ Saturday, òru Saturday sí Sunday. Sunday Igboho náà wá lọ síbẹ̀ níjọ́ Thursday, ó lọ ṣe tiẹ̀. And èmi ni mo bá raise alarm lórí àwọn Fúlàní tó ti kó sí gbogbo igbó ọ̀rà. Mo raise alarm lórí tí gbogbo ayé mọ̀. And tí ẹ bá wò ó, ẹ bá ka, ẹ bá wo pépà tó ní kọbi 2 weeks ago, ẹ gbọ́ pé àwọn Fúlàní kan kidnap àwọn tó ń lọ sí ilẹ̀ Haúsá láti lọ ra nǹkan. Àwọn bíi 10 nínú ọkọ̀. Àwọn OPC àti Àmọ̀tẹ́kùn àti vigilante pẹ̀lú ọlọ́pàá, àwọn ló lọ arrest àwọn kidnapper nínú igbó kìjikìji ní Iléṣà.
Àwọn vigilante, àwọn OPC àtàwọn Àmọ̀tẹ́kùn ló gbà wọ́n.
Àní ẹni tó bá tí mọ nǹkan tó ń pè ní ìtànjẹ sọ̀rọ̀ délẹ̀, ọlọ́bìnrin ọ̀rọ̀ kan lé.
Ẹ̀ ń sólẹ̀.
Tó bá wò ó, OPC ló stop Bàdú tó ń fi òkúta ń pààyàn ní Èkó àti Ogun State. Nígbà tó wá ọwọ́ àwọn ọlọ́pàá ò ká mọ́, OPC náà pè.
Àwọn bàdó tí ń pààyàn lẹ́kọ̀ọ́.
Láti bíi 3 weeks péré la fi stop gbogbo kìíní yẹn tí kìíní yẹn ò ṣẹlẹ̀ mọ́dé ní.
Ààrẹ gbogbo àgbáyé lẹ̀ mọ́ ń bá sọ̀rọ̀.
Nígbà tí àwọn kidnapper kan tó wá láti Niger Delta tó gba gbogbo fẹ́tà, gbogbo ọ̀nà Badagry, OPC náà ló lọ flush wọn gbogbo inú ilé tó di ìlú tó ti kọ́ tó lé ní 600, tó ń kó àwọn èèyàn, tó ń pààyàn, tó ti pa lieutenant army. Àwa la lọ flush wọn pẹ̀lú support Ọjọ́ Cantonment.
Ẹsikísà, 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 gbogbo àgbáyé lẹ̀ mọ́ ń bá sọ̀rọ̀ yìí.
Sunday Igboho àbúrò wa ni. Ẹ jẹ́ mọ̀ pé ibi tó ti ṣiṣẹ́ yẹn, ìpẹ́ náà ni ọmọ Ìbàràpá àti Ògùn kò sí yàtọ̀ ní níbẹ̀.
Nígbòho.
Tó ṣe olórí ogun náà lòun náà. Nǹkan tó ṣe, inú mi dùn sí.
Kábíyèsí
Ẹ̀ẹ́dẹ̀rí tó ń sọ pé gbogbo nǹkan tó ṣe, ààrẹ mọ̀ pa ẹ̀. Ṣé nígbà tó wá ṣe ṣáàjù náà ẹ̀ bó tẹ̀ jẹ́ pé ó ti pẹ́ tó ti bá mi sọ̀rọ̀ rí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ìgbà tó ti bá mi sọ̀rọ̀ gbẹ̀yìn ní October, adẹ̀ríra gbẹ̀yìn ní 2013, ṣùgbọ́n ó sọ pé ààrẹ mọ̀ pẹ̀ ṣé.
Gbogbo tó ṣe ohun, inú yín dùn sí bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Inú mi dùn sí.
Lóògùn ọ̀fẹ́.
Torí ẹnìkan ò lè ṣiṣẹ́ tó wà nílẹ̀ yìí tán.
Ébà.
Iṣẹ́ gbogbo ìlú ni. Tó bá dé stage kan, gbogbo àwọn olóọdẹ ní gbogbo la máa ìbọn.
Ṣọ́ọ̀rọ̀ ààrẹ nìkan ni. Ok, ẹ jẹ́ kí n fún yín ní ìtàn àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ jèrè. Ẹ jèrè.
Ní ayé àtijọ́, ẹkùn mẹ́rin nílẹ̀ Yorùbá wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹkùn mẹ́rin yẹn, àwọn olórí ogun, olórí ogun mẹ́rin mẹ́rin, olórí ogun kọ̀ọ̀kan máa head ẹkùn kọ̀ọ̀kan. Wọ́n jẹ́ olórí ogun mẹ́rin.
Wọ́n pè sí region mẹ́rin.
Àwọn ogun mẹ́rin tó head ẹkùn kọ̀ọ̀kan yẹn, wọ́n ti wá lọ́mọ ogun lọ́kọ́ àpọ̀ rẹpẹtẹ. Gbogbo ọ̀nà máa wà lábẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n bá fẹ́ lọ jagun ìlú kan, ààrẹ máa instruct wọn pé kí wọ́n lọ jagun yẹn. Tó bá jẹ́ pé ogun yẹn agbára wo ò bá ka mọ́, wọ́n sì máa ní, "Bàbá o,
Agbára wọ ọ̀ka o.
ẹ wá ràn wá lọ́wọ́ o." Ẹ jẹ́ kí n fún yín ní ìtàn Èkìtì Parapọ̀.
Eba.
Èkìtì Parapọ̀ àti Ìjẹ̀ṣà tí wọ́n bá Ààrẹ Látòòṣà jà. Nígbà tí Ààrẹ Látòòṣà dá àwọn ọmọ ogun pé kí wọ́n lọ jagun yẹn, nígbà tá agbára wọn ò ká mọ́ bíi ọdún 8 nínú ọdún 16, Ààrẹ Látòòṣà ṣẹ̀ wá lọ join wọn bẹ̀.
Eba.
Bí wọ́n ṣe tí ààrẹ bá bẹ̀ fẹ́ rìn lọ́jọ́ ní ayé àtijọ́, ẹṣin 400, àwọn ọmọ ogun 400 á wà wájú, àwọn ọmọ ogun 400 á wà lẹ́yìn, ààrẹ á wà wà láàárín pẹ̀lú àwọn commander ológun kọ̀ọ̀kan tó máa wà pẹ̀lú ẹ̀.
Wọ́n ní kí wọ́n tó fi bàbá, wọ́n ní wọ́n tó fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ní Aláàfin béèrè wípé àwọn ẹ̀ṣọ́ rẹ̀ dà, pé ọ gbọ́dọ̀ kó 400 ẹ̀ṣọ́ wá, ẹ sì kó gbogbo ẹ̀ ó pé pérépéré déwájú Aláàfin, 400.
A fẹ́ pe ẹ̀ṣọ́ OPC ní 400 millions of members ní OPC.
Millions ní OPC ní.
Millions of members ní.
Kábíyèsí Ọlọ́run.
Bí Sunday gan ṣe jẹ́ akọ gbogbo, ó mọ àwọn olórí ogun tó wà nìbàdàn pẹ̀lú ẹ̀ tó jẹ́ OPC. Ó mọ Olúmọ tó jẹ́ coordinator wa.
Kábíyèsí Ọlọ́run.
Olúmọ ló move lọ sí Kìṣí tó lọ ṣiṣẹ́ yẹn. Àǹtẹ̀bádé stage kan, kò sí àìmọye ọmọ ogun ló wà níbẹ̀. Ṣùgbọ́n bí Sunday ṣe nǹkan tó dáa ni, nǹkan tí inú ọmọ Yorùbá gbọ́dọ̀ dùn sí ni, nítorí pé àwọn Fúlàní ti fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ìdàkudà ní Ìbàràpá àti Òkè Ògùn.
Nǹkan tínú ọmọ Yorùbá gbọ́dọ̀ dùn sí ni.
Ní ojoojúmọ́ ni mò ń gba report kan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ipò ààrẹ sì ti di ipò àgbà? Tó bá fẹ́ ṣe nǹkan, o gbọ́dọ̀ pass through àwọn protocol. Àwọn ọba bíi kábíyèsí Aláàfin gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀, Ọ̀ọ̀ni gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀, kábíyèsí Àwùjalẹ̀, Olúbàdàn gan tó wà ní Ọ̀yọ́ á gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. Nígbà tí Kìṣí ṣẹlẹ̀, mo pe Ọ̀kẹ̀rẹ̀ Ọ̀ṣákí pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín o, kò tó di pé aha tó bá lọ ṣe ilẹ̀ Yorùbá ṣòro, tó bá lọ ṣe, tó bá yíwọ́ tán, tó bá wọn sọ, wọn á dàlẹ́ ẹ lórí ni. Ẹ wo gbogbo alágbára nílẹ̀ Yorùbá, mo monitor program ẹ tó ṣe tó bẹ̀ sí ń sọ̀kan lẹ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ jagunjagun lẹ ibi Yorùbá fi sún wọn gbẹ̀yìn. Ibi tẹ́tí máa hàn pé kò tí ì tán lára wọn, ìwà yẹn ò tí ì tán lára wọn. Sunday lọ síbì kan, ó lọ library ìlú, wọ́n dẹ̀ ti fi ń wé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti wà láti 28 years, tójú ẹ̀ ti rí, tó ti lọ sí ẹ̀wọ̀n ní 17.5 months kí ó tó di ààrẹ.
Kábíyèsí Ọlọ́run.
Mo lọ sí àtìmọ́lé 3.5 months, wọ́n tì mí wọlé ní different prison. Mo ti lọ sí another 14 months pẹ̀lú gbogbo ẹ̀, ó jẹ́ 17.5 months.
Kábíyèsí Ọlọ́run.
Àti wáyé pé òṣèlú ti wọnú ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ fi orí èmi àti Sunday gbára.
Òṣèlú ti wọ bẹ́ẹ̀.
Òṣèlú ti wọ̀, wọ́n ti tiwọ́ bọ̀ ọ́. Àwọn onílara ẹgbẹ́ àti àwọn tí ò fẹ́ kílẹ̀ Yorùbá tòrò. Ó ṣe interview kan ní Arise TV, wọn náà pè mí olówó interview yẹn. Tó mọ̀ kọ́ lọ àwọn tẹlifíṣàn yẹn lọ ṣéèdì headline yẹn. Wọ́n lọ ṣéèdì headline kan tó wọ́n ní mo sọ pé Sunday read ní nǹkan tí ò lè so, nǹkan tí ò so. Mo wá pe management TV yẹn. Ṣé nǹkan tí mo sọ fún yín rèé?
Èmi ò sọ bá ń fún yín.
Headline tẹ lọ fún interview, ṣé ẹ fẹ́ fi dájà ńlẹ̀ nílẹ̀ Yorùbá ni?
Nílẹ̀ Yorùbá.
Wọ́n ṣe wá fi headline ní ilẹ̀, ṣùgbọ́n ìtọ́ síbẹ̀ wọn ọ̀yọ́ kúrò. Ẹ lè mọ̀ bí àwọn olùkọ́wọ́.
Lóògùn ọ̀fẹ́. Sunday Igboho yìí.
Gbọ́dọ̀ wà careful torí wọ́n ti infiltrate wa báyìí. Ọ̀tá wà nú ọ̀rẹ́, ọ̀rẹ́ wà nú ọ̀tá. Ọ̀tá ta nílẹ̀ Yorùbá gan ju ti Fúlàní àtàwọn lọ.
Ọ̀tá ilẹ̀ Yorùbá ju ti Fúlàní lọ.
Àwọn kan wà tẹ́ pé wọn ò fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Àwọn kan wà tẹ́ pé àríjẹ nídìí màdàrú. Àwọn kan wà tẹ́ pé àwọn làwọn Fúlàní ń lò tó ń fún wọn ní information gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Tí wọ́n fẹ́.
Àwọn kan wà tẹ́ ẹ wá wò ó, ìjọ wo ló bẹ̀rẹ̀? Ẹni tó bẹ̀rẹ̀ nǹkan tí ò tí pé 2 weeks nísìn, ẹ wò ó, nínú ṣókà nínú Ìbàdàn yẹn lọ sí lọ́jọ́ ilé ẹ̀.
Wọ́n ní tí kúlẹ̀ ò bá pa ni, tòde ò lè pa ni. Tí àwọn Yorùbá ò bá sílẹ̀kùn míì tẹ̀bí nípe Fúlàní ló ṣe, tí ọmọ Yorùbá ò bá sílẹ̀kùn, wọn ò ní lè jòlí ẹ̀ láàrin ìlú bẹ́ẹ̀ yẹn fẹ́ni tó ṣe nǹkan ribiribi ribiribi gúrúgúdú yàrá mẹ́fà fún wọn bẹ́ẹ̀ yẹn.
Nílẹ̀ Yorùbá.
Láàrin ìlú Ìbàdàn bẹ́ẹ̀ yẹn. So ibi tí èèyàn bá jà fúnlẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ fọgbọ́n ṣe, ó gbọ́dọ̀ fi làákàyè ṣe, torí Yorùbá máa ń fẹ́ jẹ́ kéèyàn ní òkìkí, wọ́n ti fi rúbọ gbẹ̀yìn ní o.
Kábíyèsí Olódùmarè. Ẹ lógún ọ̀fẹ́, mo gbádùn yín pọ̀ láàárọ̀ yìí, ẹ̀mí yín ó gùn. Abájọ tí Sunday tí máa kọ yín ayín tí máa fewé bò a ní bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀gbọ́n àwọn ni, èèyàn àwọn ni, bàbá àwọn ni, olórí ogun ni, ó sì ń gbé yín lárugẹ. Ọlọ́run ò ní dàrin ẹ̀yin àti ẹ̀rú.
Gbogbo ẹ̀ náà là ń gbọ́.
Àárín
Ìdí nìyẹn tó yẹ pé àwa náà ò ní filẹ̀ síbi tó wà yẹn.
Kábíyèsí Olódùmarè.
Àwọn ọ̀rọ̀ tó ń sọ, gbogbo ẹ̀ là ń gbọ́. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo support táwa bá ní lágbára la gbọ́dọ̀ fi support ẹ̀.
Gbogbo support tẹ́ ẹ bá ní lágbára lẹ́ẹ̀ fi support ẹ̀. Ọ̀dà. Àdúpẹ́, ẹ̀mí yín ó gùn, àdúrà yín ó gbà. Live and direct títí ọ̀sẹ̀ tí ń bọ̀, á gbé kámẹ́rà wá ká yín mọ́lé. Ọ̀rọ̀ pọ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé yín, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ títí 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 tẹ́ ẹ fi dọ́dọ̀ bàbá ẹ̀yìn ẹ bàbá Fáṣẹ̀hùn, bẹ́ẹ̀ ṣe kú òǹbẹ̀, bẹ́ẹ̀ ṣe dádúró, bẹ́ẹ̀ ṣe jàre Ọ̀nà Kakanfò, quality tí a rí lára yín èé ṣe tọ́jọ́ pẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yìn ọ̀tá kò kankan nù mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀sẹ̀ tí ń bọ̀ lásọ̀ Ìbà Gani Adams.
A máa retí ẹ.
Ẹ tako mùsùlùmí, ẹ tako ẹ̀sìn ìbílẹ̀, ẹ sì tako kìrìsìtẹ́nì mẹ́tẹ̀ẹ̀ta.
Mo wà liberal lórí gbogbo religion mẹ́tẹ̀ẹ̀ta.
Mo gbọ́ pé ṣẹ̀ṣẹ̀ jẹ́ apostle ni sà.
Bẹ́ẹ̀ ni, honorary apostle ni wọ́n fi yẹ mi sínú ṣọ́ọ̀ṣì wa ni o.
Wọ́n fi yí ẹ̀yin sí ni. Honorary, ẹ padà jẹ́ bàbá àdínì náà lẹ́yìn tẹ́ ń bá bọ̀
Mo ti jẹ́ bàbá àdínì tẹ́lẹ̀, mo ti jẹ́ ààrẹ àdínì ní Àmúwọ̀dọ̀fin Central Mosque.
Ẹ ti jẹ́ bàbá àdínì.
Mo ti jẹ́ kọjá. Wọn àwọn míì tó ń sọ̀rọ̀, wọn ò mọ nǹkan kan ni.
Ọ̀dà.
Mo ti jẹ́ oyè mùsùlùmí méjì ní mosque méjì.
Ọ̀sẹ̀ tí Ọ̀sẹ̀ tí ń bọ̀ à ń kó.
Mo ti jẹ́ bàbá ìjọ ní World Assembly ní Àkúrẹ́.
Ọ̀dà.
Kó tó di pé àwọn kẹrẹ àwọn ṣọ́ọ̀ṣì wa, wọ́n wá fi hànà mi pé èwo ni kí Ààrẹ Ọ̀nà Kakanfò wọnú ṣọ́ọ̀ṣì tó wọ́n máa jókòó síbi tí ordinary members wà, pé ipò ilẹ̀ Yorùbá yẹn ti lágbára, àwọn ò lè máa wò mí ordinary member, àwọn gbọ́dọ̀ fún mi lápọ̀sù yẹn láti jẹ́ pé kí n lè jókòó tí àwọn ní ọ̀tà. Ìdí nìyẹn.
Lóògùn ọ̀fẹ́ o, gbogbo Òdua nílẹ̀ Nàìjíríà àtàgbáyé ní ń wò yín. Àwọn OPU wọ́n ń ṣe dànsákì orí kíní Facebook yìí, ó ti kún ọ̀fẹ́ fàya pé wọ́n ti ẹ̀gbóhùn ọ̀gá wọn. Inú wọn dùn, ara wọn sì yá gágágá. Ọ̀sẹ̀ tí ń bọ̀, á kó kámẹ́rà wá live and direct, á gbé yín tẹ́ bá gbogbo Nàìjíríà sọ̀rọ̀. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ pẹ́ fún wa o.
A máa retí. Ẹ ṣé o, ẹ ṣé.
Yes, ìyá wa, nínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀.
Dex àìsíkébéké.
Èwo lẹ̀ ń gbé wá yìí? Èwo lẹ̀ ń gbé wá? Record dà? Ẹ ìyá wa, nínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀ kí bàbá lógun ọ̀fẹ́ tó wọlé, ẹ ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ alárojẹ àti commercial.
Bẹ́ẹ̀ ni, à ń sọ pé ọ̀tọ̀ ní kéèyàn máa ṣe àgbẹ̀ pé ó dàbí ẹni tó kàn ń gbin pákí lẹ́yìn ilé ẹ̀.
Kéékèèké.
Kéèyàn kàn fẹ́ fi ṣe mọ̀ yíyan ń ṣe àgbẹ̀ náà. Àgbẹ̀ gidi, àgbẹ̀ tó ṣe fi lọ́mọ lọ́wọ́. Àgbẹ̀ tó ṣe é bọ́ odidi ìlú. Irú àgbẹ̀ táwa ń sọ ní iléeṣẹ́ Extra Large.
Lọ́dọ̀ yín, tí a bá gbé ehoro kan, géńdé Ọlọ́run ò lè dágbé, kí lẹ fi ń bọ́ wọn?
Ah, ọ̀dọ̀ wa ṣe rí nǹkan natural, àwọn ò tiẹ̀ wá ń lo chemical ń fún wọn lábẹ́rẹ́ kankan àbí nǹkan. Just natural thing.
Bóò ni ẹsẹ̀ wà ń tóbi tó bá ń?
Ẹ jọ sà, tá a bá padà lọ wo Quran o, Bible o, nínú Garden of Eden, nígbà tọ́lọ́run dá gbogbo àwọn kìíní, ó ní ètò tọ́lọ́run ṣe sílẹ̀, natural organic way. Ṣé yé yín?
Àwọn nǹkan yín organic ni.
Bẹ́ẹ̀ ni, natural, àwọn ò ń lo chemical. Ṣẹ̀mọ̀ gbogbo àwọn kìíní yẹn, ó ń ṣara ní jàǹbá, kò dáa fara.
Ẹlẹ́fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa báwọn èèyàn ṣe lè darapọ̀ mọ́ yín, bí wọ́n ṣe lè máa rówó yín, tí wọ́n sì máa ṣiṣẹ́ wọn, tí wọ́n sì máa rówó, tí wọ́n máa sùn, tó wọ́n máa wọlé fún wọn. Bó
Àti ẹ̀ ń ṣe promo kan ni. Ṣé mo kọ́ ọ̀rọ̀ Nàìjíríà náà là ń sọ báyìí ló wà nílẹ̀ báyìí.
Irú promo wo lẹ̀ ń ṣe lọ́wọ́?
Ní ọdún tó kọjá, ńgbà tí Nàìjíríà pé 60, àìmọye àwọn èèyàn ní ò ní nǹkan tó fẹ́ fi celebrate, pé kí ló wà nínú Nàìjíríà tá à ń celebrate 60 nípa ṣe mọ̀. Ó tún wá lọ́jọ́ ọdún tí COVID-19 tún bá àwọn èèyàn fà rẹpẹtẹ. Àìmọye àwọn businesses ni ò ṣe mọ́, but àwa nílé iṣẹ́ Extra Large wò pé àá nínú gbogbo ẹ̀ náà, ọpẹ́ ló gbọ́dọ̀ já sí. Ọdún 2020 yẹn tí Nàìjíríà pé 60 yẹn, a gbọ́dọ̀ fún àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ wa, ní ìdí tí wọ́n fi máa rántí ọdún yẹn sí dáadáa. Òun ló wá mú wa ta fi wá gbétò yẹn kalẹ̀ wípé a mọ̀ wípé gbogbo àwọn èèyàn nífẹ̀ẹ́ síṣẹ́ àgbẹ̀. Tẹ bá wo half ọmọ Nàìjíríà, àwọn èèyàn nífẹ̀ẹ́ síṣẹ́ àgbẹ̀, bọ̀ torí àwọn ìdojúkọ tó máa ń wà ń bẹ̀ yẹn, òun ló ń lé àwọn èèyàn sá nínú iṣẹ́ yẹn. Ọlọ́run dẹ̀ fún wa ṣe nílé iṣẹ́ Extra Large Farms pé àwọn ìdojúkọ yẹn, Ọlọ́run bá wa borí ẹ̀.
Ẹ ti mú gbogbo òdojúkọ yẹn kúrò ńbẹ̀.
So àwa náà wá jẹ́ bí àtẹ̀gùn tí àwọn ẹlòmíín náà lè tẹ̀gùn láti lè jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ tiwọn náà kó di àṣeyọrí. Òun la ṣe wá ní bí Nàìjíríà ṣe jẹ́ 60 years yẹn, yín náà ẹ̀ máa rántí eléyìí, a fẹ́ fún èèyàn 6,000 nílé ọ̀fẹ́.
Èèyàn 6,000?
Bẹ́ẹ̀ ni.
Ilé ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Plot mélòó?
6,000 plots.
6,000 plots?
Bẹ́ẹ̀ ni.
Lọ́fẹ̀ẹ́?
Ọ̀fẹ́.
Ah, bó o lẹ́ ṣe ṣe?
Àwọn ọ̀dẹ̀ lọ ní títí ayérayé.
Bó o lẹ́ ṣe ṣe?
Kì í ṣe pé a fẹ́ padà wá gbà padà létà.
Bó o lẹ́ ṣe ṣe?
Àwọn èèyàn ti gbà rẹpẹtẹ. À ń invite yín tó bá di on the 6th of March nsìn. À ń lọ sóko yẹn, gbogbo àwọn èèyàn tó ti gbàwé ẹ̀rí wọn ní pépà, à ń mú wọn lọ sórí oko wọn live and direct.
Àwọn tó bá wá nílò ilẹ̀ ọ̀fẹ́ yìí, nọ́mbà wo ni wọ́n máa pè yín sí láàárọ̀ yìí, láàárọ̀ yìí, tẹ́ ẹ máa gbé fúnra yín?
Ẹ bẹ̀rẹ̀ Sínsìn báyìí, 0809.
0809.
20.
20.
93.
93.
444.
444.
Bẹ́ẹ̀ ni, Farmer Sanusi ló wà lórí nọ́mbà yẹn tí wọ́n máa bá sọ̀rọ̀. Tí nọ́mbà tìyẹn bá wá busy, wọ́n tún lè pe 090.
Ọ̀yá. 090.
90 again.
90.
93.
93.
84.
84.
85.
85.
Ọ̀tọ̀ ni pé kéèyàn nílẹ̀. Ṣe rí problem tó wà ní Nàìjíríà, Ọlọ́run fáwa náà ní àǹfààní àti wà lókè òkun fún àwọn ìgbà díẹ̀ kó tó di pé a padà wá Bẹ́ẹ̀ ni, ọwọ́ mi kọ́ ní fóònù yẹn wà.
Àwọn èèyàn máa pè yín nù.
Àwọn kó tó di pé àwa padà wá dá iléeṣẹ́ lẹ̀ ní Nàìjíríà, àwọn èèyàn wa, kì í ṣe ilẹ̀ nìkan kọ́ ni problem, but báwo la ṣe lè jẹ́ kí ilẹ̀ wa kó wà productive? Ẹ rí pé tẹ bá travel out, tẹ bá lọ sáwọn ìlú tó nífẹ̀ẹ́ síṣẹ́ àgbẹ̀, ẹ fẹ́ lè má rí ilẹ̀ kankan tí ò sí nǹkan ọ̀gbìn lórí ẹ̀.
Tó wà productive.
Yes, putting our land to effective and productive use. Òun ni problem ta ní Nàìjíríà. Ẹ rí ilẹ̀ rẹpẹtẹ.
Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣiṣẹ́ oko tàbí wọ́n fẹ́ dá farm ńlẹ̀, ẹ̀yin jẹ́ bí consultant téèyàn lè mú lọ, pé téèyàn lè wá bá pé ọ̀nà wo ní gbégbà tẹ́sí làyàn lọ́yẹ̀.
Bẹ́ẹ̀ ni, à ń ṣe. Ìdojúkọ kan péré la kàn ní nínú ìyẹn. Tí àwọn èèyàn bá ní oko káàkiri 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 tó fẹ́ ká wá bá wọn ṣe káàkiri káàkiri bẹ́ẹ̀, ṣe pé lè má ṣe é ṣe.
Bẹ́ẹ̀ ni.
So àwa máa ń kó tiwa papọ̀
sójú kan. Wọ́n ní bíi six thousand, wọ́n ní bíi 6,000 staff lẹ́ni tí ń bá yín ṣiṣẹ́, tẹ́ ń sanwó oṣù fún lóṣooṣù.
Nítorí monitoring. Agbára Ọlọ́run ni sà.
Agbára Ọlọ́run ni.
Monitoring ni iṣẹ́ àgbẹ̀ need. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, tó bá ti mọ̀ pé òun ò ní lè mójútó, kó má tiẹ̀ bother.
Irú àwọn nǹkan wo lẹ̀ ń sìn lóko yín?
Àwa náà kúkú tún sin màálù.
Ẹ ń sin màálù?
Ṣùgbọ́n báwa ṣe ṣe màálù ti wà lórí ilẹ̀ wa.
Ẹ jẹ́ wọ́n máa dà káàkiri.
A ti provide ilẹ̀ tó wà enough. Oṣù mẹ́ta mẹ́ta la máa ń transfer wọn from one place to another. So kán tó padà dé ìtàn kọ́kọ́ jẹ yẹn, ibẹ̀ yẹn á ti wù padà. Gbogbo kíní ṣe ṣe.
Ó léètò.
These things are achievable. Wọ́n ń ṣe káàkiri. Tẹ́ bá dé France, France is one of the countries tó yẹ pé wọ́n ń ṣe iṣẹ́ cattle rearing yìí lótìtọ́ àti lódodo.
Ọ̀dà. Ẹ bá mi sọ nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, pàápàá jùlọ nípa seminar tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ yìí.
Seminar wa ní ìlú Ìbàdàn, fáwọn tó ń gbọ́ wa láti Ìbàdàn o, Saturday tó ń bọ̀, nọ́mbà 41, nọ́mbà 141 ní opposite Liberty Stadium.
Sátidé tó ń bọ̀ yìí.
Sátidé tó ń bọ̀, February 6 la fẹ́ ṣe seminar yẹn. Àwọn tó bá ń gbọ́ wa láti Èkó, 82 Allen Avenue ní Ìkẹjà. Ilẹ̀ tá a náà ń fún àwọn èèyàn yìí, kì í ṣe pé rọ́ ni, a ti fún many many people already.
Tí wọ́n dẹ̀ ní certificate of occupancy ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tá a dẹ̀ tún sì ń fún àwọn èèyàn
Kí ló dé tẹ̀ ń bá àwọn èèyàn ńlẹ̀? Ẹ̀yin ò nídìí ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n sọ àṣírí ibẹ̀ fún yín. Yàtọ̀ sí pà ń fún wọn nílẹ̀, a tún ń kọ́ wọn ní practical training lọ́fẹ̀ẹ́ náà ṣe ni. Gbogbo àwọn nǹkan tó wá ń gbìn nínú àwọn oko yìí náà, àwa la tún bá wọn rà á padà.
Wọ́n ní ọ̀dọ̀ yín lọ́tà. Wọ́n ní ẹ dàlú kan tẹ̀ ẹ́ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Agritech City la.
Wọ́n ní tẹ́ èèyàn bá wọbẹ̀, èèyàn ò lè fẹsẹ̀ rìn, mọ́tò ló lè gbé èèyàn.
Ẹ lè fẹsẹ̀ rìn tán níjọ́ kan o.
Nínú ìlú ibi tẹ́ ẹ dá tẹ̀.
Èèyàn máa sọnù sọ́nà ni o.
Ẹ́ kábíyèsí Olódùmarè, ọ̀dà.
Àwọn nọ́mbà wa sàtẹ́níkà pé.
Ẹ pé àwọn nọ́mbà yín ká tó máa lọ.
0809 20 93 444.
Eba.
Èmi náà fẹ́ gbalẹ̀ tèmi. Ó ní àwọn nǹkan téèyàn máa tá a bá fún yín nílẹ̀, àwa tún kọ́ la máa bá yín sanwó òṣìṣẹ́ tó máa ṣiṣẹ́.
Ẹ má worry.
So ẹni
gbogbo ẹ máa ṣàlàyé gbogbo ẹ fún wọn.
A máa ṣàlàyé ẹ̀fọn tó bá ti ń pè wá. 08092093444, iléeṣẹ́ Extra Large Farms, àti 09090938485.
Àwọn tó wà ń lu èbó ní sáwọn lè darapọ̀ mọ́ yín?
Dáadáa, a ní ẹgbẹẹgbẹ̀rún lọ́dún yìí nìkan. Tí kò bá ń ṣe torí COVID ní ọdún tó kọjá, a tún máa lọ ń ṣe seminar wa lókè òkun. Bá ṣe ń lọ sí Amẹ́ríkà la lọ sí
Àti Amẹ́ríkà tí ń gbọ́ yín ni, London tí ń gbọ́ yín ni, kí wọ́n pe nọ́mbà yín.
Ẹ pe àwọn nọ́mbà yẹn lórí WhatsApp, bẹ́ẹ̀ ni.
Plus two three four +234.
+2348092093444, tàbí kọ́ lọ sórí website wa. Ó ní live chat button kan bẹ̀. Tẹ́ bá ti click button yẹn, ẹ máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Kí ni?
www.extralargefarms.com. Extra large wa kò ní í níbẹ̀rẹ̀ o.
www.extralarge.farms.com.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ ṣé púpọ̀ sà.
Ẹ ṣé.
Ẹ ṣé, a máa rí bá o.
Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, mọ̀ ń lọ apá kìíní sọkútù wọ̀wọ̀ rèé, apá kejì ń bọ̀ tẹ́ ti gbóhùn Sunday Igboho. Bó o ní léṣe jóná, àwọn ìgbésẹ̀ wo ló tún ń gbé? Ṣé wọ́n mú ni àbí wọn ò mú? Apá kejì, ẹ fún mi ní 10 minutes. Mo fẹ́ sáré mu nǹkan, mo fẹ́ ọtí kọ́ o, mo fẹ́ sáré mu tí n ò tí ì jẹun àárọ̀, mo fẹ́ lọ lè jẹun kí n mu tí. 10 minutes time, mo ń bọ̀ wá pẹ̀lú jagunjagun Sunday Igboho, olórí ogun kò gbọ́dọ̀ káyín ogun, jagunjagun ló ń bọ̀ o. Agbára ológun ọ̀fẹ́ Gani Adams tán, ó kù Sunday Igboho tá a fẹ́ gbóhùn ẹ̀, ìyẹn lápá kejì sọkútù wọ̀wọ̀ lónìí ni, kò ní dọ̀là. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn o.
Adéyìnmí ká olókan la.
Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ má gbàgbé iléeṣẹ́ tó gbé mi wá. Àwọn iléeṣẹ́ tó gbé mi wá, ọ̀kan ní iléeṣẹ́ tẹ́ ẹ bá pàdé yìí, Extra Large, Extra Large Nigeria Limited. Àwọn iléeṣẹ́ kan nínú àwọn iléeṣẹ́ tó gbé mi wá nù. Iléeṣẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn iléeṣẹ́ tó gbé mi wá, òun ní iléeṣẹ́ Ultra Global Logistic, àwọn tí wọ́n ń bá àyàn kó ẹrù wọlé látòkè òkun. Bá a bá sì ń sọ̀rọ̀ nípa Ultra Global yìí, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ kó wọlé láti Amẹ́ríkà ni, láti London ni o, gbogbo ìlúkìlú tẹ́ ẹ bá ti fẹ́ kó nǹkan wọlé, àbẹ́ fẹ́ kó nǹkan wọ ìlú èbó, ọwọ́ kan ni o, pápápá ni wọ́n bá ń ṣe iṣẹ́. Iléeṣẹ́ Ultra Logistic, Ultra Logistic, ẹ jẹ́ ń sáré fún yín nọ́mbà àwọn kí n tó máa lọ. Ẹ̀yin iléeṣẹ́ Ultra Logistic, àwọn ní iléeṣẹ́ tó fi dọ́là gbé mi wá láàárọ̀ yìí. Ó yẹ ká polówó wọn díẹ̀ ká tó padà, torí wípé yínníyínní kẹ́ni ó sèmí. Ultra Logistic, iléeṣẹ́ Ultra Logistic, á polówó wọn, ẹ sì gbọ́ nọ́mbà tẹ́ ẹ mọ̀ pè sí, torí wípé àìfòkè olóore bájẹ́ o, a kì í ṣe kínni, àìfòkè olóore bájẹ́. Iléeṣẹ́ Ultra Logistic, á polówó wọn, á dàkọ iléeṣẹ́ wọn, gbogbo ibi tí wọ́n ti wá, ní tí wọ́n ń ṣe ń bẹ̀, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ farabalẹ̀ gbọ́. Ẹ̀yin tá à ń sọ̀rọ̀ nípa Sunday Igboho, ìwọ tó ọmọ Sunday Igboho tó ò rí rí, ẹ̀yin lọ́jọ́ ń post fọ́tò tèmi àti ẹ̀ yà lẹ́sìn nílé ẹ̀ tuntun. Global Ultra Logistic Lagos, Lancers Air and Ocean Freighters. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ gbé, kò sí bẹ̀rù ọ̀hún ti le tó kó tó dẹ́kọ̀dà ká ẹ fẹ́ gbọ́ kó ojú omi, ẹ pè nọ́mbà yìí: +234 706 893 3444, +234.
706 893 3444 tàbí +234 805 794 4499, +234 805 794 4499. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ kó, ẹ bá fẹ́ kẹ́rù láti Nàìjíríà sókè òkun, yours truly, ọwọ́ kan ni.
Ọ̀rọ̀ tí ń ṣọkọ́ ní.
Mọ̀ ń lọ wá, mọ̀ ń bọ̀ wá.